Ẹ̀yin èèyàn wa, Just Adétóhùn tún ti jáde o, ìyẹn ọmọ Tinubu lórí ọ̀rọ̀ Anthony Joshua èyí tó wà nínú ìjàmbá ọkọ̀ lánàá tí ó pàdánù àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Kọ́lọ́run ọba kó bá wa tẹ́wọ̀n sáfẹ́fẹ́ rere. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ iṣẹ́ tó rán sí gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ààrẹ Bọ́lá Tinubu, bẹ́ẹ̀ ni lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Bákan náà ni Alhaji Oríyọmí Hamzat, àwọn náà sọ̀rọ̀, wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Àwọn náà ránṣẹ́ síjọba, àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ kí ìjọba gbé lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí kó bá tún máa padà máa ṣẹlẹ̀. Mo fẹ́ kí ẹ farabalẹ̀ kí ẹ wá lọ gbọ́.
First of all, let me sympathize with the families of the two young men that lost their lives. Please bring the camera closer. And let me also sympathize with Anthony Joshua. And let me apologize to you for the kind of disrespectful, unexpected medical response that you received. That is the state of our nation. I've seen the president, I've seen Governor Abiodun, I've seen Sanwo, I've seen a lot of people post officially commiserating. But I have few questions. Did Anthony Joshua receive the kind of medical response that he should have received as an heavyweight champion that qualifies to be on the social media page of governor? And even my father, president, has called him. Look at the people that brought Anthony Joshua out from that bus. He must have been okay, but could have further complications, internal bleeding and all of that. Dapo Abiodun, I am doing this video under the sun because of you. Tólókè bá gbà fún ẹ, onílẹ̀ ò ní padà gbà fún ẹ. Tónílẹ̀ bá gbà fún ẹ, alálẹ̀ máa jì ẹ́ bí ìjà. Because everybody has seen me on this social media, the way I have constantly screamed and called out Dapo when it comes to medical facilities. There was no single paramedics, there was no single ambulance. Dapo does not have one qualified ambulance that can get on the highway to rescue anybody. I have worked in this country, in different communities, more than any governor or more than any first lady. So when I open my mouth to say something, I have the right to say it the way I want to say it, because I am talking from my pains and my experience. Dapo, àdàbí tó bá jẹ́ pé how a governor is supposed to put infrastructure in place, you have put the infrastructure of Ogun State in place. Alálẹ̀ abíẹ́. Sorry, the way those children's blood, that death was inevitable. Even if the ambulance was there, nothing could have been done. Sorry, ẹ̀jẹ̀ ọmọ yẹn bó ṣe padà tà sílẹ̀ bí títí ẹ ṣe máa padà rún lẹ̀ nìyẹn. Except from your wife, because your wife have suffered your lack of medical infrastructure. Now, Asiwaju Bola Ahmed Tinubu, you are the president that has given governors the highest amount of money. When have you people ever checked or done assessment on these funds that you are releasing to these states? When? There was a day I traveled from Lagos to Badagry around 5 a.m. When I got there, that place fell under Ogun State. We called Dapo Abiodun to send a rescue team, not a single soul. We have requested for social welfare, not a single car or a bus. They came with Okada to rescue a child. You will carry my own child on Okada. First Lady, Mrs. Bamidele, we had a case where they raped a girl and still hammered her head with nails. This woman could not help because her husband didn't have infrastructures in place. She was crying on the phone. She offered to hump on a bike to come and rescue. It was Sanwo-Olu that sent ambulance from Lagos State. Now, Anthony Joshua was taken to hospital in Lagos State. Dàpọ̀, tó bá bí ìyá tó lóyún ẹ̀ tó sì wà láyé re, come and show Nigerians one single hospital that can condone any accident patient.
I have had situations where I travel from Lagos to Ogun State. I use my own personal vehicle, my jeep, to transport the boy, first degree burn, to Shagamu. There was no ambulance. There was no single primary healthcare center. Dapo, you have the same caliber of friends that I do. We have common friends. We have the same pedigree. You're Shomoloshi. A lot of your friends have come to meet me. Now, what has Dapo done for you? And for years, I have constantly said, for Dapo not to have one ambulance, that is inhuman. That is very insensitive. And now, you people have showed us to the whole world that our infrastructure system is in shambles and nothing to write home about. Not even a single paramedic, not a single glove, not a single ambulance. Ordinary area boys. Dapo, ayé ò lè padà dá. Ẹni tó bá lóun fẹ́ yẹ, thank God ó ti ta mí lọ́fẹ̀ẹ́ rí. Ṣùgbọ́n tí mo pé mi gan ẹlẹ́bọra mo ju àwọn ìyá ìyá ẹ lọ. But we will not stop telling the truth. If you had paid attention, just 1% of the attention you paid to that stolen airport that you said belongs to your mother and your Iperu people, that airport belongs to Ilishan. But you are claiming it's Iperu. If you had spent 1% attention that you gave to that airport, to medical facilities in Ogun State, we will not have cases of lost lives, negligence. When I was growing up, by that toll gate, there's always a permanent ambulance there. And federal road safety people. We don't see them anymore. We don't see them anymore. Because you are only interested in infrastructures that will generate funds. Ọmọ àlè olè. All you do is to acquire people's lands. Where is the money? At least I'm giving you to the end of today. Let Governor Dapo Abiodun show on his page. At least show me 5 ambulances, 10 well-equipped ambulances. If I call Sanwo-Olu now, I will see 50. Sanwo-Olu and I are not friends. But posterity will judge him well because he has done minor things like this. Dapo Abiodun, President Asiwaju Bola Ahmed Tinubu, send people out to check these governors. All the funds that they have received, where are these funds? Where are this money? You people have disgraced us on the international stage. They have seen that we don't have medical facilities. What a shame to a country who is claiming that everything is being fixed. Dàpọ̀ Abíọ́dún, olè ni ẹ́. Dàpọ̀, ìpìlẹ̀ ìyà ló máa fi jẹ. Ẹ̀yìn ẹ̀, ìyà ló máa fi jẹ. You have killed so many souls. You have ignored so many people. You have shattered so many lives. And this is another one. Anthony Joshua could not receive an ambulance carriage because you don't have one. Shebi you took him to Lagos Hospital. Let me show Nigerians your hospital. I have worked in all states, so I can tell first degree, first class information, the status of our medical system. All of them have to come from Ogun State to Lagos State to receive medical attention. I have more than 700 cases that have the proof, and I will show it if the government decides to probe us. So, thank you for posting Anthony Joshua on your page, yo. And thank you for letting the world know that it is only some caliber of people that will meet it to your page with the same treatment. Anthony Joshua, wọ́n yẹ̀yẹ́ ẹ̀ ni. Ọwọ́ area boys ló gbé ojú òtì yín. Wọ́n Dàpọ̀ Abíọ́dún, àdàbí if you are giving medical infrastructure attention nìkan ló lè wọ èpè kúrò lórí ẹ. Ilẹ̀ rèé, òkèrè, Ọlọ́run bá dẹ̀ ń gbọ́, o máa ráre kú ni, ẹ̀jẹ̀ máa rùn pa ni, o máa nínú sàárè, ìnira máa dé bá ẹ tán ni, because you are a wicked soul, you are a heartless soul, and all your friends can bear me witness how we have constantly discussed, but you are just inhuman and you are a born thief. Ìyá tó bí ẹbí olè, olè alágbádá, olè onísuit. Even your wife can testify. Mi ò lè ṣépè fún Aunty Bamidele because she has seen it countless times. I left Badagry. They were calling me for another case in Ikorodu. I went there with my Land Cruiser. My Land Cruiser got faulty. Dapo could not send an ambulance. Dapo could not send social services. Commissioner of Health has gone to party. Commissioner of Youth and Development, nowhere to be found. All of them, they were giving stories, and we have lost countless lives because of this. Anthony Joshua, welcome to the Nigeria that you carry their flag.
But we all receive the same treatment. May the souls of the passed on rest in peace. If you people like, you people should start doing adjustment. If you don't like, leave it the way you have spelled it. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ yẹn á jẹ́ nù ìyà yẹn, àwọn ọmọ ọmọ yẹn á gbánú ègún yẹn, àwọn tẹ́ ẹ̀ tí ìbí tẹ́ torí ẹ̀ ń jí owó that you are stealing our money to go and take care of, wọ́n á lánú, wọ́n á lánú nú àtẹ́gùn yìí náà. Nobody will escape it. This is not about karma. This is àdàbí that will play.
Ọ̀dájú December tó pa Kọ́lá Ọládàpọ̀, December kọ́ ló pa, Ọlọ́run ló pa ó. Ọ̀dájú December tó mú lólùfẹ́ wa lọ nígbà tí wọ́n ní all well. Ìmọ̀ọ́kọ rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mo dà mọ̀ dáadáa. Ń sọ fún December wípé ọdún 2025 yìí, èmi ni wọ́n gbẹ̀yìn rẹ̀, ò ní gbẹ̀yìn mi. Ọdún ọ̀hún wá padà gbẹ̀yìn rẹ̀. Ó tún sọ fún, ó tún kọrin, ó ṣe Kérésìmesì, ó tún kọrin ọpẹ́. Sáwàá pé táì mọ́pẹ́ dùn ni, àbí táì dọ́lọ́mọ, àbí táì mọ́ Ọlọ́run yìí. Wo sáṣe ń tó ṣe ọmọ bá tiẹ̀ lọ, arúgbó ọdún mọ́ bá tiẹ̀ lọ. Ọ̀la ní 29 báyìí, ọ̀dà 30 àbí? Ah, ó tún tó dé 31. Wo bóògùn tó didi ọdún kan lágbára Ọlọ́run, àtẹ̀mí àti gbogbo àwọn tí ń gbọ́ mi lọ́wọ́ lálẹ́ yìí, àti ibi tá a rúwédé tá a ta gbòdé, lẹ́tà ọ̀fọ̀, ìpè ìbànújẹ́ à kò ní kángun sọ́dọ̀ wa. Ayé lóṣù lé bá dandan, ayé náà ní fi dandan sí lọ. 2025 lógo Ọlọ́run ọ, ayé lọ bá wa, ayé ló fi á sí lọ o. Ìbànújẹ́ òpin ọdún ò ní kàn mí, kò ní kàn mọ́ mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀ ńlé jẹ́ ní tiẹ̀ sọ bá ń bọ́yẹ̀ lè sọ̀rọ̀ fúnra yín. Kò ní kàn ìyàwó mi, kò ní kàn bí mi, kò ní kàn bí ìyàwó mi. Ìbànújẹ́ òpin ọdún ò ní kan gbogbo alábàáṣiṣẹ́pọ̀ mi pátápátá. Látòrí ẹni àkọ́kọ́ dórí ẹni ọgbẹ̀yìn lágídígbò, ìní fọwọ́ gbé kankan sínú ẹ̀yin ọmọ yìí. Ìgò dúdú, aṣọ dúdú, ìní wọ́délé yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin òsì, ẹ̀yin alábàá, ẹ̀yin staff Àgídìgbò. Ìgò dúdú, aṣọ dúdú, ó jẹ́ volunteer ni o, ó jẹ́ junior staff ni, ó jẹ́ trainee ni, ó jẹ́ IT ni o, ó jẹ́ corper ni, ó jẹ́ stewardess ni o, ó jẹ́ gateman, ó jẹ́ gardener, ó jẹ́ cleaner, àbọ̀ ń gbẹ́jọ́ wá bíi, àbọ̀ ń ṣe case ń bíi, àbọ̀ wá jẹ́ olólùfẹ́ Àgídìgbò níbikíbi tó o bá wà. Àní ní ọdún tí ń parí lọ yìí sẹ́, ẹ já lọ kí wọ́n lé ó náìsì èèyàn dáadáa dẹ̀ ní àwọn máa ṣe o. Aṣọ dúdú, ìgò dúdú, wọn ò ní wọ́ délé yín.
Wòlíì àgbàtàn kékeré lọ.
Kọ́ wá lọ sórí Oríyọmí Hamzat Farm pátápátá. Oríyọmí dé, mo gbọ́ tẹ́ ẹ lódodo dé.
Ọmọ mi kò bá
Gbogbo ẹ̀yin Oríyọmí Hamzat Farm,
sára o.
ọmọ yín tó wà níbi tó súnmọ́ àti tó wà níbi tó jìnnà, lẹ́tà ọ̀fọ̀, lẹ́tà àbànújẹ́, lẹ́tà àkàdomi lójú pòròpòrò, ẹ̀ ní gbà lórí wọn. Ìwé call ọ̀fọ̀, call ìbànújẹ́, call àgbédomi lójú pòròpòrò, ah, gbogbo tí ń jẹ́ dọ́lọ́run, ẹ̀ ní gbé nínú ọdún tí ń tán lọ yìí àti tá a tún wò lọ́ọ̀kan.
Láyé ìrìn àjò.
Ó yá, ẹ máa gbà pé ayọ̀, ẹ máa gbà pé ìdùnnú, ẹ máa gbà pé àgbéga. Ìní fojú sunkún yín, ẹ̀yin náà ò ní fojú sunkún mi.
Mẹ́ta bá rìn láyé.
Òye èsì inú ìbànújẹ́ lẹ́wà. Ọba tó mú ìbànújẹ́ wá lẹ́sìn, ó ti mú ìdùnnú wá lọ́dún yìí. Lọ́dún tí ń bọ̀, ìdùnnú náà ni ó tún mú wá.
Àǹfààní wà.
Gbogbo ẹni tí ń retí káwọn ó tún pé ah, Oríyọmí ṣèwọ nìkan ni, kí ló tún ṣe?
Ayé ṣòro.
Òun retí bẹ́ẹ̀ àbí? Tọ́ ọ gbọ́ lóòótọ́, ṣùgbọ́n kì í sórí tiwa ló ti gbọ́ ọ mọ́. A jẹ́ pé tó o bá fẹ́ gbọ́ lórí wa, ìtọ́ bá dáa jù nínú oore tọ́lọ́ ń ṣe fún ọ ní ó fọkàn sí, ibẹ̀ ló ti gbọ́ o. Tó o bá.
Bá sì fẹ́ wọ́n ṣe congratulations nílé Òkìkí Oríyọmí ọmọ Amusa. Àfún gbogbo olólùfẹ́ àti gbogbo òṣìṣẹ́ Àgídìgbò. Ọlọ́run gbọ́, ọ gbọ́ lórí wa bó o ṣe fẹ́ gbọ́ òun. Ó tún wá gbọ́ lórí ntọ́ bá dáa jù nínú oore tọ́lọ̀ ń ṣe fún ọ.
Ìrìnàjò ó yẹ ká mẹ́ni tí a bá lọ.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ń listeners sí wa. Mo mọ tí mò ń sọ o.
Pé
Ẹ̀yin tẹ́ ń listeners sí wa.
Ẹ̀wẹ̀ ní bá ní o ayé.
Wọ́n lè lọ gé bẹ́ẹ̀ ń bá wọn. Wọ́n ní ẹ̀rẹ́ ń tọ̀yọ̀ ń pè ẹ̀yin tẹ́ ń listeners sí wa. Ó gègé kúgè kan yẹn ayé rẹ̀ ń tiẹ̀ ní. Mọ́ gègé kúgè kí. Èrí ń tọ́ da gé ń tiẹ̀. Ọ̀rọ̀ tiẹ̀ ọ̀jọ́rọ̀ tiẹ̀ ó dàbí ọ̀rọ̀ àwọn àdìtú ìwà. Àwọn ọmọ tí wọ́n ti lálùbáríkà láyé wọn ò ní bàjẹ́. Ìjẹ̀bú wá gèwò tó ọba tó bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń listen sí wa. Etí mò ń sọnù, èmi náà kàn fi ṣe àwàdà ni o. Ẹ̀yin pé gé nǹkan, ẹ̀yin rí nǹkan dáa gé láyé yín. Ọlọ́run má jẹ́ gọ́wọ́ yín mọ́ nǹkan. Onísọ̀bẹ ló ń fi ń gé ni. Ẹni tí ń dẹ́lé òkè tí Ọlọ́run dẹ̀dí tiẹ̀ náà. Ẹ̀yin listeners wa. Oh, listener, okay. Wọ́n ní ká máa pluralize rédíò ni, ká máa singularize rédíò, ká pluralize television. Viewers, listener.
Wọ́n ta Jósẹ́fù fún Fẹ́rò.
Gbogbo ẹ̀yin listener wa, mo ṣe ládùúrà fún yín. Mo mọ̀ nífẹ̀ẹ́ yín gan ni. I love you. I appreciate you. I wish you well. I want to celebrate with you. I want to celebrate you. Ó wù mí kẹ́ ẹ máa ṣe rere, ó yẹ ẹ máa ṣe rere. Ó wù mí kẹ́ ẹ máa ga, ó yẹ ẹ máa ga. Ó wù mí kídè yín ó máa já, ó yá kó máa já. Ó wù mí kẹ́kùn yín ó dayọ̀, kó máa dayọ̀.
Torí pé o.
Ó wù mí kẹ́kùn yín ó dẹ̀rín, kó máa dẹ̀rín.
Apani wa lóde.
Ó wù mí kí bànújẹ́ yín ó dayọ̀, ó yá kó máa dayọ̀. Ẹ̀ ń gbọ́ mi nílé ìwòsàn, ìbànújẹ́ lẹ fi ń gbọ́ mi. Àìsàn tí sẹ́ńtẹ́ gbé lọ bẹ̀, wọ́n ò sọ wípé àìsàn tí ò gbóògùn ni o. Kò gbóògùn, ó gbóògùn, ó tún wá gbọ́ owó. Owó tẹ́ ẹ fi ṣètọ́jú ni ọ̀wá jẹ́ kẹ́mi ti yan balẹ̀, inú yín bàjẹ́. Ọ̀yá, ibi ẹ fojú oore sí ẹ máa róore. Ibi tẹ́ ẹ fojú oore sí ẹ máa róore.
Kékeré lọ pa.
Ẹni tẹ́ ẹ mọ̀ kó bẹ̀rẹ̀ sí ní ràn yín lọ́wọ́. Ẹni tẹ́ ẹ mọ̀ kó máa ràn yín lọ́wọ́. Àìsàn tó tún wá common jù lèyí tí ń ṣe kálukú tó ní í ṣe pẹ̀lú àpò.
Kò bá ráyè ìrìn àjò.
Owó nìyẹn náà. 70%, oh, let me take it down. 50% àwọn olókoòwò lónìí gbọ́múlé láǹtà ni wọ́n fi ń gbéra. Wọ́n pawó, wọn gbọ́dọ̀ jẹun, wọ́n káyà òkè. Bí ṣe ń tà á tó ọkàn rẹ̀ ò balẹ̀, ń ṣiṣẹ́ fún ṣẹ́ ni. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà níbògì. Ń bọ̀ jẹ́ pé èlé tí wọ́n fi lé orí owó ọ̀pọ̀ débi pé kẹ́ni tó yá lówó ọmọ sùn nígbà tó ń bá ń ṣiṣẹ́. Ó dẹ̀ pọ̀ débi pé gbà tó bá yẹ kó sinmi kò tún gbọ́dọ̀ sinmi. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò yẹn pọ̀ gan-an. Owó lọ́pàá alẹ́ yìí kò gbọ́dọ̀ fọmọ lóúnjẹ ńbẹ̀ tí ó bá fẹ́ ṣẹ̀sín. Oògùn ò tún gbọ́dọ̀ jẹun ńbẹ̀ tí ó bá fẹ́ kàbùkù. Tí ó fẹ́ dẹni tí wọ́n ń sopó òun mọ́ lọ́rùn mọ́ tọrọ owó kí láàrin jàbí wọn ó tì mọ́ tọ́ílẹ̀tì.
Ó ti wà nígbà yẹn.
Látàrí gbọ́múlé láǹtà.
Apani wà nílé.
Ẹkọ́nọ́mì ọ̀ràn wọn lọ́wọ́.
Wà lóde.
Ìjọba ò mọ lẹ́fù ìyà tí wọ́n ń jẹ. Nígbà ìjọba tiẹ̀ jìnnà sí wọn tí ọmọ pẹ̀lú wọn ń exist. Kí ló lè mú ìjọba rìn bùkú kó rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ débi irú yín ń gbé? Ẹ̀yin tẹ́ ń gbàgbó lé ìdí ọmọ. Ẹ̀yin tẹ́ ń gbàgbó lé òkè ọ̀fà bàbá àṣàlẹ̀ òkè ọ̀fà tipẹ́. Ẹ̀yin tẹ́ ń gbénú fọkọ̀. Bóun ó ṣe rìn dọ́dọ̀ yìí.
Nítorí
Lẹ́yìn wọn kọjá lójú títì, wọn ò mọ̀ pẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín pọ́lọ́ mọ̀ pẹ́ ń bẹ̀ o. Ó sì lè gbàdúrà yín bí tẹ́ ẹ wà yín. Àní lọ́dún 2026 tá à ń lọ yìí.
Ẹ bọ́sọ̀ ìyálẹ̀, bọ́sọ̀ òsílẹ̀, ajá àjò àfààtò àlẹ́ ìbámu ṣiṣẹ́ irin jẹ̀jẹ̀ ìlérí ó yá kó dópin nínú ayé yín, for the singular reason pé o tiẹ̀ ń gbọ́ Àgídìgbò àbò ń wò ó lórí Facebook àbí TikTok àbí anywhere àbí YouTube.
Wòlíì
Agbára afẹ́fẹ́ ni mo fi ń sọ̀rọ̀.
Ilé ayé bí ṣọ́ra.
Oríyọmí Òkìkí, igi tọ́lọ́run ọba mi lọ́ tí ò ṣeé fọ̀tẹ̀ fàtu, iná tọ́lọ́run ọba mi dá tí ò ṣeé fọ̀tẹ̀ lù pa.
Ọmọ mi kò bá ráyè rìnrìn àjò, kíyèsára o.
Àpáta pààrà ti para ẹ̀ lájùbà, àpáta lé olóko dá a sí.
Tàyà láyé.
Bólóko ọ̀bá dá a sí, kí ni olóko ọ̀fà pátá ṣe ṣéyè kọbè ní tí ègbín su ọkọ rẹ̀ ọ̀fà yà ni. Ọ̀yà mọ̀ sọ yín dàpáta níbi ọdún yìí kù sí tí ó parí dọdún tí ń bọ̀.
Ká tó bá ní ìrìnàjò, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Nítorí pé apani wà láyé, ẹni rere wà lóde, ẹ̀wẹ̀ ní bá rí ọ ayé ìṣòro.
Ó ní èèyàn kan ra iPhone 11 fún òun nítorí Oríyọmí Òkìkí ọmọ Amusa. Ní Alhaji is not easy, 320K on Okash, the interest is 79,000 one month. It is not easy. Wallahi, I know it is not easy.
Ego mọ́ra lọ́pọ̀lọpọ̀.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Oríyọmí jákèjádò àgbáyé. I know it is not easy. Wallahi, it is not easy. Ó jẹ́ ń sọ díẹ̀ fún ẹ nínú ọ̀rọ̀ mi tó fi mọ̀ pé mo mọ̀ pé ò easy. Ẹ̀yìn èèyàn kan pè mí, ó ní, "Oríyọmí, come, mélòó ni ìwọ gan, mélòó ni ọ́?"
Wọ́n
Mo lémi èèyàn kan, èèyàn kan ni mí.
Ní tábìlì.
Ó ní, "You have so many stories." Ìjẹ̀bú, ṣé lóòótọ́ ni? Do I have so many stories?
Ọ̀sán kẹrù. Bó ti
I started very rough.
fẹ́ di sí apani wà nílé.
But I was very hopeful.
Ẹ̀wọ̀n ẹni bá rí ó ayé ṣòro. Ká tó
I know I am bringing a new song to my family.
Ẹni tí a bá lọ.
I know I will rename my family. But I don't know how and when it will come to pass.
Àṣàní wà nílé, apani wà lóde, ẹ̀wọ̀n ẹni bá rí ó ayé.
I cannot attribute my success to anything but to the glory of Almighty God.
Ẹni tí a bá lọ.
Mo bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ aláìlẹ́nìkan ni.
Ẹni rere wà lóde.
Mo jìyà gẹ́gẹ́ bí aláìléèyàn. Mo ti wà nínú mọ́tò C20 rí, sẹ́wọ̀n mọ́tò C20 light ice. Ìgbà náà a máa ń jókòó lórí ẹ́ńjìn, wọ́n ó tún wá sílẹ̀kùnlẹ̀ tó yẹ pé ẹ máa wo títì báyìí, ẹ máa wọlé títì báyìí, tí mo sì fẹ́ bẹ́ sí orí títì hùn láti inú mọ́tò hùn, torí pé everything ó dàbí pé ìrètí ò sí mọ́.
Ẹni bá rí o ayé ṣòro.
Jẹ́ kí n wá sọ ìdí fún ẹ tí mo fi yàtọ̀. Ìdí tí mo fi yàtọ̀ ni pé odò tí mo wẹ̀ tí mo fi débí, ṣàṣà ní máa wẹ̀ ẹ́ tí máa débi tí mo dé yìí o.
Tí n bá jókòó láàrin èèyàn 10 tọ́lọ́njọ tá a jọ wà ní ipò kan náà, mo lè fi gbogbo ẹnu sọ fún ẹ pé kò sí méjì nínú wọn, ó pọ̀ jù ló lè fọwọ́ gbáyà wípé òun dìde bí mo ṣe dìde. Ẹ kí n bówó lé orúkọ ni bàbá mi ní.
Bẹ́ẹ̀ sí apani wà nílé.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tá à ń ṣe yìí ò tí ì lówó lórí tó báyìí gàngbà náà. Mo sì mọ ipò tí mo wà ń bẹ̀. Mo gbé ìgboro rí, mo rin ìgboro gan ni o.
Gbogbo ayé pátá ṣẹrẹ́ ní tẹ̀wọ̀.
Mo tẹ̀lé eégún nìbàdàn dánwò.
Jẹ kò kí n díwọ́ kò já.
Mo mọ eégún àtìpàkọ́.
Ló máa ṣe lọ.
Mo mọ eégún dúró ń kíkà. Mo sì mọ alápá ń sánpá.
Bùnìbùnì tó hàn bù. Ẹni ọ̀bára tó jẹ́.
St John's Primary School tó wà ní Àtẹ́ńdà lẹ́gbẹ̀ẹ́ ntì Ìbàdàn ni mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mi.
Ẹni rẹ̀ àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀.
Mo mọ ìyà tó ń jẹ yín gan ni o.
Ṣé ó rí bẹ́ẹ̀ ló ń nà? Ó ti sàmì tí ò níye tí ẹ kọ́.
Òòyì lálùbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òòyì lálùbá mo tẹ̀lé fa.
Forever and ever ló ga títí tó máa dé bá ẹ. Onídólóṣì lọ́la, onígbẹ́gbẹ́ àwọn tọrọ. Ẹ̀bùn
Àwọn tó bá mọ̀ mí dáadáa máa ń sọ pé Oríyọmí máa ń wà emotional.
Oúnjẹ kò kí n díwọ́ kò
Tí n bá rẹ́ni tó wà nípò òṣì, tí mo bá ń gbìyànjú tó mi bọ́ lójú mi, ẹkún tí ẹ̀kọ́ ni mò ń sun o.
lọ ẹni àmì tó Lógo ìwọ nìkan ní ìṣẹ̀mí wa bí population China olówó bá ti láwọn iyì ń bẹ tó pọ̀ tí ó gbà àwọn àdúrà tí ò ní ṣe ẹni tó kẹ́lá máa ṣe fún àwọn
Tó o ti jẹ ọbẹ̀ ẹgẹ rí?
Pẹ́ ayé òní
Tó ọmọ tí wọ́n ń pè ní ẹgẹ.
Fún ẹ gbòòrò ayé òní gbé ẹ òní dágbègbè dá kí náà ọmọ máa kànjú.
Ìgbà tí mo wà ní FOA Primary School ní Gíwá,
Títàn ọ̀la pin ìnáró ló kó ọ̀la jọ kó má jẹ́ ní ìdùbúlẹ̀ ẹni ló fi kọ́ ilé ẹ kó má fẹ́ kún lù ú.
Mo mọ̀ bí wọ́n ṣe ń tẹ ẹyìn púpọ̀.
Ó máa ṣe lọ ẹ̀bá.
Aago 3 òru láti jí. Wọ́n ó ti se ẹyìn yẹn láti alẹ́. Yóò mọ ooru báyìí, wọ́n dà sínú ẹkù. Wọ́n tàdímọ́yìn eré ni wọ́n sá tí ń bẹ́nu ẹkù.
Ọ̀kan
Èmi àtàmí ná. Á wà á tẹkùn, á tẹ ìyẹn títí.
Àmì tó ká púpọ̀ ló ń ṣe
Àsìkò tá à ń tẹyìn lọ́wọ́, bóyá wọ́n mọ̀ mí ń ṣèṣúrú lọ́wọ́,
lù rẹ̀ aránṣẹ́ ló ń nà ó ti sàmì tí
àbí kó jẹ́ wípé wọ́n fẹ́ gbé ẹ̀kọ́ wá sójé wá tà,
ojú wa kẹ́kún
àbí wọ́n wá fẹ́ ta guava àbágbálùmọ̀.
Títí tó máa dé bá ẹ.
By the time tá a bá tẹ ẹyìn tán, àtẹ́lẹsẹ̀ yẹn ó ti kan mí, nítorí pé inú ẹyìn gbóná la bẹ́ sí.
Ó ní gbẹgbẹ mi lówó Ẹni àmì tó ní
Bí ṣe ń jó wa, àní fẹ́ yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀, torí pé a máa dùn ún tẹ̀ tó bá wà ń gbígbóná.
kúnikúni tó Ẹni ọba
Tó bá ti tutù, kì í rọrùn láti tẹ̀ bí gbígbóná.
Ọ̀kan wa sálọ.
Ó sì máa ń jó wa ní gbígbóná.
Ẹni rẹ̀ àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀ aránṣẹ́ aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀ ló ń nà.
I know you that time. Me and my boss, veterinary doctor A.B. Ogundipe, came and treat your dad's farm in 1999. You are right. Ah, mo tún ti ah, mo tún ti ń sàn gbà náà.
Gẹ́ọ́lá ló máa ṣe lọ ẹ bá ń wí.
Mọ́gàjí Israẹli, bẹ́ẹ̀ ṣe mọ̀ mí gbà náà, ó yẹ júwe mi bẹ́ẹ̀ bá rí mi láàrin àwọn yẹn gbà náà, bó ni mo ṣe rí láàrin gbogbo àwọn ọmọ tó kù.
Ẹni ọba rẹ tó jẹ́.
Ìgbáyé bí ọmọ, mo gbáyé bí ẹrú láàrin àwọn ọmọ ni o.
Ẹni rẹ̀ àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀ aránṣẹ́ aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀ ló ń nà.
Mo gbé ayé bí ẹrú láàrin àwọn ọmọ.
Ẹ kọjá ẹlẹ́nu ònàmíjẹ́ ojú wa kákúmáyálé ẹ̀nẹ́fà forever.
Mo mọ odò ẹja gbẹ́ bí mo ṣe wà yìí.
Máa dé bá ẹ onídólóṣì lọ́la onígbẹ́gbẹ́ àwọn tọrọ ẹ̀bùn mi lówó torí Ọlọ́run àṣẹdá.
Tá a bá ti wá tẹ ìyẹn tán báyìí, ní ìyẹn lè bọ́ sí bí ọwọ́ aago 5, á wàá gbé ẹrù yẹn rù, A wà á rìn, á ru ẹrù yẹn láti Ṣàgbà wá sí Onídùndú.
Tọ́pọ̀ ń tọwọ́.
Onídùndú ni wọ́n ti wọ mọ́tò.
Lálò máa ṣe.
Gbàgbà bá dé village padà, á wà á wẹ̀, á múra, á máa lọ school.
Ẹni àmì tó ní.
A bá kúrò ní school, a ní gba village wa. Táwọn yòókù wa bá wá sí abúlé, inú oko làátún gbà lọ.
Ẹni ọ̀bára tó jẹ́.
Mo rántí pé ìgbà tí mo sì dé secondary school, JSS 1, JSS 2, JSS 3,
Kápò pọ̀ ló ń ṣe.
Mo ṣe the same thing.
Àránṣẹ́
Wọ́n bá ti ń bọ̀ láti Ìròkò Community Grammar School,
Ó ti sàmì tí ò ní yẹ.
ìyá mi a máa gba àgbàkọ ẹ̀yìn,
Òǹdómi jẹ́ ojú wa.
àgbàfọ̀ ẹ̀yìn lóko lóko,
Ever, forever and ever.
torí èkùrọ́ tó wà ń bẹ̀, ìhà làgìdì àti epo.
Onígbẹ̀gbà àwọn tọrọ.
Ẹ̀yìn mélòó wọ́n ń pè ní ọwọ́ kan? Odi ẹ̀yìn 20 ni wọ́n ń pè lọ́wọ́ kan.
Ṣẹ̀dá ayé rẹ̀ oúnjẹ kò kí n jẹ́.
Odi ẹ̀yìn 20 tí wọ́n ń pè lọ́wọ́ kan òun, garawa epo kan lẹ́ẹ̀ fi fún ẹni tó bá ní.
Àwọn
Tó o bá wá fọ́ tó ju garawa epo kan lọ, ìwọ ló ní. Èyí tó bá lé yẹn ni màmá mi ọmọ rẹ jọ díẹ̀díẹ̀, a ní ìlàrin, a ní ìlàjì,
Ẹni ọ̀bára tó jẹ́.
tí ó fi wá pé garawa kan tí wọ́n lọ tà á.
Kan wá ṣá ló ń gbé.
A máa kọ ọwọ́ 5, ọwọ́ 6, ọwọ́ 8.
Pọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀.
Tí ẹ̀rù bá ti ba màmá mi pé bó o láṣẹ ṣe, máa ní ẹ mọ̀ wọ́rì.
Ó ti sàmì tí.
Ìkò ni mo fi máa ń ru ẹyìn, kì í ṣe apẹ̀rẹ̀. Ìyàtọ̀ ń bẹ láàrin apẹ̀rẹ̀ àti ìkò, ṣé ẹ rántí?
Kákú má yálé ẹ̀ nẹ́fà.
Ìkò máa tóbi tí ó ga gan.
Títí tán ó máa dé bá ẹ̀. Onídólóṣì lọ́la.
Èyí tí máa ń fún wa níṣòro jù ní omi.
Ẹ̀bùn mi ló.
Ní àsìkò yẹn, àwọn tí wọ́n máa ń fẹ́ kọ ẹ̀yìn wọn kì í pọ̀ nítorí àti pọn omi.
Kò kí n díwọ́.
Èmi á sọ fún wọn pé ẹ má wọ́ọ̀rì, sómi á ṣe é.
Lọ ẹni àmì
Tí mo bá wọ iṣẹ́ láti aago 3 òru yẹn, mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún yín,
Ẹ bá ẹni àmì
tí mo bá fẹ́ jẹun gan, màá jẹ́ lẹ́nu iṣẹ́ yẹn ni. Ebi etí ẹ̀ pa mí tí n bá ti ń bá màmá mi ṣiṣẹ́ lọ́wọ́. Bí mo bá ṣe ń ru ẹ̀yìn tí mò ń pọn omi yẹn, màá máa wojú wọn.
Ọkàn wa ṣá ló ń gbé.
Tí mo bá rí i pé wọ́n wà nínú ìbànújẹ́,
Mi tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀. Àránṣẹ́ aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀.
Gbogbo iṣẹ́ yẹn tẹkuntẹkun ní fi máa ṣe.
Iye tí ẹ kọjá ẹ lẹ́nu.
Ṣùgbọ́n tí mo bá rí i wípé inú wọn wà nínú ìdùnnú,
Lé ẹ̀ nẹ́fà fún
inú mi ó máa dùn, ń yára sí i láti máa ṣe, inú mi ó máa dùn.
Onídólóṣì lọ́la onígbẹ̀gbà àwọn tọrọ.
Bójò bá jàjà sú díẹ̀,
Ọlọ́wọ́ aṣẹ̀dá ayé.
á bẹ̀rẹ̀ sí ní la gọ́tà tí omi ó gbà sàn lọ sí odò àgbàrá, ká lè rí omi láti pọn sílẹ̀ láti fi fọ ẹ̀yìn, torí ẹ̀yìn omi ló nílò láti fi fọ̀.
Kò gé ọlá. Wọ́n nìkan ní ìṣẹ̀mí wa bí population China olówó.
Ẹ̀gbọ́n mi kan fẹ́ ṣe freedom lọ́dún kan, ó dẹ̀ ní ìdí àti ra máṣíìnì ẹyọ kan.
Orí ṣe ẹni tó kẹ́lá máa
Sewing machine tán fi ń rán sọ.
lọ́hùn fún ẹ pápẹ́ ayé.
Màmá mi wá ń ronú.
Adẹ̀ǹbẹ̀ lọ́hùn fún
Wọ́n wá sọ fún wọn pé kán má worry,
onígbé ẹ onídàgbègbè.
Kán lọ gbà wọ́n o, kán lọ yá owó, kán lọ fi rà á.
Máa yàlé ẹ owó títàn.
Á ṣiṣẹ́, á sì san owó yẹn.
Àjọ kó má jẹ́ ní.
Wọ́n dá oṣù 3 fún ẹni tí wọ́n yáwó lọ́wọ́ ẹ̀.
Má ṣe lọ ẹ bá ń wí.
Mo ṣiṣẹ́ lóru, lọ́sàn-án, lálẹ́.
Bùnìbùnì tó hàn bù.
A máa tan láǹtà láti yọ ẹ̀yìn kúrò lára ṣọṣọ tí ẹ̀ṣọṣọ tí ó gún wa ní gbogbo ọwọ́ báyìí.
Ẹni rẹ̀ àmì tó ká.
Oṣù kan àti ọ̀sẹ̀ kan tí í ṣe oṣù ọ̀sẹ̀ 5 ní màmá mi fi san owó yẹn.
Àránṣẹ́ alá. Bẹ́ẹ̀ ló ná ó ti sàmì tí ò níye tí
Níjọ́ tí wọ́n kó owó yẹn lọ́wọ́ tí wọ́n fẹ́ lọ san,
ojú wa kákú má yálé ẹ̀ nẹ́fà fún ẹ.
wọ́n mú mi bọ́ sínú yàrá.
Títí tó máa dé bá ẹ òní
Wọ́n sun ẹkún tó 30 ìṣẹ́jú.
gbẹgbà àwọn tọrọ.
Wọ́n sì ń ṣàdúrà fún mi, èmi náà dẹ̀ ń sun ẹkún.
Lọ́wọ́ àṣẹ̀dá ayé tó ráṣẹ̀dá ayé rẹ̀ oúnjẹ kò kí n díwọ́ kò jáun kò gé
Aṣọ tí mò ń wọ̀ lọ léèwé ńgbà náà, torí pé mo tún stubborn,
tó ní. Tọ́pọ̀ ń tọwọ́ ẹ̀ dógún.
Ṣòkòtò yẹn ya nídìí, mo rán an ni.
Bí population
Ó yẹ ká tọ́kìn ìní tọ́kìn kí n lè daṣọ bò kán má bàa rí pò yá.
Tó gbà àwọn àdúrà tí ò rí ṣe ẹni tó kẹ́lá máa ṣe fún àwa ń bẹ lọ́hùn fún ẹ pápẹ́.
Inú.
Àwẹ̀ ni la máa ń jẹ ẹran gidi o.
Gbòòrò ayé ò ní gbé ẹ.
Inú àwẹ̀ la máa ń jẹ mọ́ínmọ́ín méjì.
Tó ẹ kíkú aya máa yàlé.
Ó ní wọ́n fi kọ́ wa bá a ṣe gbà àwẹ̀, torí pé a jẹ kùndí lóru, a sì jẹ mọ́ínmọ́ín lálẹ́ la fi mọ àwẹ̀ gbà.
Ìdíwọ́ kò jáun, kòǹgẹ́ ọlá ló máa ṣe lọ. Ẹ bá ń wí. Ẹni àmì
Ẹni tó bá mọ ibi tí wọ́n ń pè ní Pàdé School of Science,
búnibúni tó hàn
bí gbogbo èèyàn mọ̀, Bíọ́lá mọ̀ bẹ̀.
Ẹni ọba
Àti Pàdé School of Science ni mo ti máa ń rìn tí n ó fi dé Mọ́níyà. Ẹsẹ̀ ni mo fi máa ń rìn o.
Àmì tó ká púpọ̀ ló ń ṣe.
Nínú oòrùn ni mo máa ń rìn.
Àránṣẹ́ aláìní ni.
Ní ọdún kan, mò ń rìn bọ̀, ilẹ̀ ti ṣú.
Sàmì tí ò níye tí ẹ kọ́
Wèrè kan lé mi, ó kù díẹ̀ kí n dé Akínyẹlé, láàrin Akínyẹlé sóńdùndú.
lé ẹ̀nẹ́fà fún ẹ.
Kíní kan sì so mí níbi apá ọ̀tún mi báyìí, ó so mí máyà, ń lè dìde sókè mọ́.
Ọlá ló máa ṣe lọ.
Bẹ́ẹ̀ náà mo sì sáré di òní ní máa ń ràn mí. Ó yẹ máa bọ̀ nípàdé School of Science. Mo gbé pẹ̀lú àwọn èèyàn kan.
Ọkàn wa
Mo lọ gbé pẹ̀lú wọn kí wọ́n lè máa fún mi lóúnjẹ ni o. Torí àwọn ń gbé iléèwé gẹ́gẹ́ bí ọba ni, àwọn rẹ́ni tọ́ wọn.
Àránṣẹ́ aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀ ló ń nà ó ti sàmì
Èmi ni màá bá wọn dáná oúnjẹ.
ọjà ẹlẹ́nu.
Àwọn ó ṣe fàájì lọ, àjọ wà ní kíláàsì kan náà ni o.
Kó má yálé ẹ̀nẹ́
Tí wọ́n bá ti dé, màá serve wọn.
ló ga.
Èmi náà wàá lè jẹ nínú oúnjẹ náà.
Onídólóṣì lọ́la.
Mo súnmọ́ wọn gan-an nítorí àtijẹ ni o.
Ẹ̀bùn mi lówó
Àwọn ìwé tó yẹ kí n tún kà, mi ìrówó rà á.
Oúnjẹ kò kí n díwọ́
Mo rántí pé ọmọ kan tá a jọ wà ní kíláàsì tí wọ́n ń pè ní ọmọ ọmú, ọmọ olówó ní tiẹ̀ ní àwọn òbí ẹ̀ ra àbá biochemistry fún.
mi tó nìyí. Population China.
Àbá biochemistry ni mo máa ń yá, tí mo máa ń kà lọ́wọ́ rẹ̀, tí mo máa ń yá gbogbo ìgbà.
Àwọn àdúrà tí ò rí
Ó ti wá rí i pé mi ò níwèé kankan.
Àwa ń bẹ
Ọmọ ọmú lọ sọ fún àwọn òbí ẹ̀ pé òun ti ju ìwé ìtàn rà fóònù, wọ́n wá rà míì fún.
lọ́wọ́ ẹ. Gbòòrò ayé ò ní gbé ẹ. Òní
Òun ló jẹ́ ń pass chemistry.
mọ́ máa kànjọ ẹ. Kíkú aya máa yàlé.
Àdìó àti Dúpẹ́, Dúpẹ́ àti ìkejì rẹ̀ tí wọ́n jọ wá láti Ọ̀yọ́, àwọn làwọn ń kọ́ mi ní chemistry pẹ̀lú ìwé chemistry tiwọn.
Ní ìdùbúlẹ̀. Rúta àtẹ̀dá Kò kì í díwọ́.
Mi ò rówó rà á. Wá gbọ́n tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ kan.
Díwọ́ kò jáun.
Kó o lè mọ̀ pé òṣì ó lè báyé èèyàn jẹ́ o.
Ẹ bá ń wí.
Kò sí ní tó lè mú mi dájú ẹni tí ò tó mi láyé mi. Kò sí ipò tí mo lè wà tí mi ò ní rí mẹ̀kúnnù láyé mi. Kò sí ní tí mo lè jẹ́ láyé mi tí màá ní mo kúrò láàrin mẹ̀kúnnù.
Ọkàn wa ṣá ló ń gbé.
Ara yín ni mí. Olólùfẹ́ yín ni mí.
Ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀
Mo belong sí yín ni.
ní bó ṣe ń rí bẹ́ẹ̀
Èmi lọ̀rọ̀ àwọn ọmọ yín lè yé.
nìyẹn tí ẹ kọ́
Torí ẹ̀ lọ̀rọ̀ ètèmi náà ṣe yé wọn.
wa kẹ́kún bá yálé ẹ̀nẹ́.
Àwọn tí mo ní mò ń bá gbé ilé yìí, tí mò ń bá sóúnjẹ yìí, tá a jọ ń jẹ yìí.
Onídólóṣì lọ́la.
Láàárọ̀ kùtùkùtù ọjọ́ kan ni wọ́n bá ní o ká máa bọ̀ lásẹ̀ńblì o.
Ẹrẹ́ ní tẹ̀wò yìí Kò kì í díwọ́.
Ilé tá à ń gbé nípàdé, ilé bàbá wa dé agbo Drip Pure Water ni. Family house wọn ó wà lẹ́gbẹ̀ẹ́ primary school, Oníkarahun Primary School ni wọ́n ń pè primary school yẹn, ṣùgbọ́n nù pàdé lọ́wà. Ṣé ẹ mọ̀ pé ó ní bí wọ́n ṣe máa ń pè nǹkan ní àwọn village yẹn, orí ilẹ̀ ẹni ilẹ̀ tí wọ́n bá kọ́ kínní yẹn sí ni wọ́n fi máa pè é. Ni wọ́n bá ní kán pè mí wá nínú school láàárọ̀ bíi assembly time náà ni mo pẹ́.
Ṣé aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀ ló ń nà ó ti
Chemistry teacher, bàbá dáadáa yìí, kí ni orúkọ Fọlárànmí.
Mi jẹ́ ojú wa kẹ́kún bá yálé ẹ̀nẹ́fà
Ọ̀gá mi dáadáa, chemistry teacher ni.
Títí tó máa dé bá ẹ̀ onídóló
Bí mo ṣe yọ lọ́ọ̀kan, ó ní Oríyọmí, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Tọrọ ẹ̀bùn.
Mo dé assembly lọ́dọ̀ Dr. Akínṣọlá, wọ́n jẹ́ vice principal academics nígbà yẹn.
Ìdíwọ́ kò Lálò máa ṣe.
Àwọn sáà ní vice principal wa. Torí vice principal méjìlá ní. A ní vice principal academics, vice principal administrative. Ẹ máa wò mí o, wọ́n bá tò wá sórí assembly, gbogbo student pé mo bá.
Ẹni ọba rán tó
Bá rí ọlọ́pàá tó gbébọn lọ́wọ́
Ọkàn wa ṣá.
Nípàdé School of Science, àwọn tó ṣojú wọn mọ̀ ọ́n rántí lénìí.
Àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀, àránṣẹ́ aláìní ni bó ṣe ń rí bẹ́ẹ̀ ló ń nà ó ti sàmì tí.
Bí mo ṣe wò tí mo rí ọlọ́pàá, mo rí méjì nínú àwọn tí a jọ ń gbénu ilé tí mò ń dáná oúnjẹ fún.
Lẹ́ni tẹ̀ ń wò yìí.
Mo dẹ̀ rí Professor Akínṣọlá ni wọ́n báyìí, bàbá mi dáadáa, wọ́n ti di professor.
Ó máa
Èyí ti pé wọ́n ṣẹ̀ dá o, ó ti pẹ́ gan o. But that time he was a doctor, Dr. Akínṣọlá. Wọ́n bá ní ṣé ẹ òun náà lélẹ́yìí? Wọ́n ní òun náà ni. Kì í mọ̀ tán pé òun náà ní sí.
Ọkàn wa ṣá.
Wọ́n bá tò wá sí assembly. Dr. Akínṣọlá ní eléyìí, this is Hamzat. Wọ́n ní yes, Hamzat, he can never do it.
Pẹ̀lú rẹ̀ àránṣẹ́ aláìní ni bó ṣe
Ìtàn la ṣe gan mi mọ́.
Ó ti sàmì tí ò níye tí ẹ kọjá ẹ lẹ́nu
Ìtàn la kò yé mi.
Kákúmáyálé ẹ̀ never forever and ever ló ga títí tó máa dé bá.
Mo wá ń wò báyìí, wọ́n bá ní pé "Ah, ẹ kí ló ṣẹlẹ̀?" Àwọn ọlọ́pàá yẹn ní àwọn tá a jọ ń gbélé wá rob ní Mọ́níyà lóru.
Ọlọ́run àṣẹ̀dá ayé tó ráṣẹ.
Students, secondary school students.
Kò gé ọlá ló máa
Wípé wọ́n rob, wọ́n gbé àwọn nǹkan kan. Kí ni dákọ̀ wọn, wọ́n mọ̀ra wọn.
Ìwọ nìkan ní ìṣẹ̀mí wa bí population China olówó bá ti láwọn.
Bí wọ́n ṣe sọ báyìí, mo sálànú lẹ̀ ní báyìí, ìǹdè ìpàdé.
Ẹni tó kẹ́lá máa ṣe fún
Ní wọ́n bá kọjú sí wọn pé sówà ń bẹ́ẹ̀ ni eléyìí ò dá nǹkan kan mọ́, fẹ́kàn bá wa sóúnjẹ pé kò mọ anything, kò mọ etí ò já rárá.
Àṣẹ̀dá ayé ràn oúnjẹ kò kí n dín.
Ní wọ́n bá ní n padà lọlé.
Oúnjẹ ọlá.
Mo sunkún láti ibẹ̀ dénú ilé yẹn tí mo fi lọ múra ni.
Ẹni àmì tó ní bùnìbùnì tó hàn
Professor Akínṣọlá, bàbá dáadáa ni.
Ẹni ọ̀bára tó jẹ́.
Kò mú mi bíi tíṣà.
Ọkàn wa ṣá ló ń gbé.
Kò mú mi bíi student, ó mú mi bíi ọmọ ni.
Púpọ̀ ló ń ṣe.
Ó wá pè mí, ó ní ṣé mo sọ fún ẹ kó sọ àwọn tó máa bá rìn?
Aláìní ni bó ṣe ń rí.
Wọn ò kúkú mọ tó ń ṣe mí.
Ó ti sàmì tí ò ní.
Mo sun ẹkún padà sínú ilé yẹn pé tí ò bá wá jẹ́ pé torí àti jẹ, torí àìní, ó yẹ kí n máa gbé pẹ̀lú wọn.
Kákúmáyálé forever and ever ló máa dé bá ẹ. Onídólóṣì lọ́la onígbẹ́gbẹ́ àwọn tọrọ.
Wọ́n padà fi wọ́n lẹ̀ o.
Torí Ọlọ́run
Torí pé nínú family wọn náà lẹ́yìn tí wọ́n lọ rob.
kì í díwọ́ kò já wọn kò yẹ
Ṣùgbọ́n sọ yẹ kán mú èmi mọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn sá.
Mi tó ní. Tọ́pọ̀ ń tọwọ́ ẹ̀jọ̀ ṣẹ̀mí wa
Díẹ̀ nìyẹn tí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, tẹ́ ẹ wà nínú kọ̀bà òlé.
láti láwọn. Àwọn àdúrà tí
Ẹ rí i pé mo máa ń pa kuruku máwọn ọmọ yín bíi kí wọ́n ó sì dàgbà lójú ẹsẹ̀, kí wọ́n ó sì di orí yọmí.
Pápẹ́ ayé òní
Ẹ bá ṣàdúrà fún mi, tí n bá fẹ́ sàmí, màá máa dà padà sórí ọmọ yín, àwọn ọmọ yín náà ó sì tó mi, wọ́n ó sì jù mí lọ.
gbòòrò ayé Kíkú aya máa yàlé ẹ̀ owó títàn ọ̀la pé ìnáró ló kó ọ̀la jọ.
Tẹ́ ẹ bá wá wo gbogbo ètò tí mò ń ṣe pátápátá, ẹ flashback.
Ṣẹ̀rẹ́ ní tẹ̀wọ̀ yìí.
Látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ gbogbo ètò tí mò ń ṣe láyé mi.
Kò jáun kò ń gẹ́ ọ̀la ló máa ṣe lọ. Ẹ bá ń wí.
Gbogbo ètò mi, mo fi ń preach ni o. Mo fi ń preach wárí. Mo fi ń preach ká lawọ́.
Ẹni ọ̀bára tó jẹ́.
Mo fi ń preach ká ṣe dáadáa láwùjọ.
Ṣẹ̀rẹ́ ní tẹ̀wọ̀ yìí. Àṣẹ̀dá ayé ràn oúnjẹ kò kì í díwọ́ kò jáun kò ń gẹ́ ọ̀la ló máa ṣe lọ. Ẹ bá ń wí.
Mo fẹ́ ka record àwọn tí ètò alábàárò mi ti fọwọ́ bà.
Bùnìbùnì tó hàn bù. Ẹni ọ̀bára tó jẹ́. Ọkàn wa ṣá ló ń gbé. Ẹni rẹ̀ àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀ àránṣẹ́.
Tẹ́ ẹ bá rí mi ń bì kan, ẹ má fi mí wá àwọn tó ti ń wà ń bẹ̀ tẹ́lẹ̀ o.
Ó ti sàmì tí ò níye.
Tẹ́ ẹ bá gbúròó mi ń bì kan, èmi gangan ni ẹ dì pẹ̀lú.
Wa kákúmáyálé ẹ̀
Ló fi jẹ́ pé ńgbà míì téèyàn bá ń sọ̀rọ̀
Onídólóṣì lọ́la.
ní fi máa dùn mí.
Àwọn tọrọ.
Hey, a kàn pàdé níbi tá a wà yìí ni, ìrìn tá a gbà débi ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ayé pátá ṣẹ̀rẹ́ Ẹni tẹ̀ ń wò yìí, àṣẹ̀dá ayé ràn oúnjẹ kò kí n díwọ́ kò já òun.
Ṣé bí ọkùnrin kan tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀,
Ẹ bá ń wí.
Ó ń ṣe kọ̀ǹdọ́tọ̀, kò sí bí tó ti ń ṣe kọ̀ǹdọ́tọ̀, ó tún ń dájọ́. Ṣé bí àjọ kéékèèké tó dá ló fi ralẹ̀ lọ́kọ́lé ojú kan tó yẹ pé ẹ gbẹ́sẹ̀ wọlé, ẹ̀ bọ́nú yàrá, ẹ bá kó ń bẹ̀, ẹ bọ̀ tọ́ílẹ̀tì. Ńlọ́kọ́lé yẹn sẹ́gbẹ̀ẹ́ èèyàn kan tó lówó jùlọ. Ẹni tó sì á lówó jùlọ yìí náà, àwọn tí wọ́n máa gbowó ta lọ́wọ́ wọn ni, àwọn tó ń ṣiṣẹ́ àtàwọn tó ń gbowó lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ló ná.
Ilẹ̀ ń tọ́kọ́lé tó fàyìn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bá ní ó ṣe ń láti kọ́ru lera dáadáa sẹ́gbẹ̀ẹ́ òun.
Mi jẹ́ ojú.
Ó sì wó ilé rẹ̀, ó sì lẹ́vùlẹ̀ rẹ̀.
Forever and ever ló ga.
Nítọ́ fa ètò àwa ara wa nìyẹn.
Onídólóṣì lọ́la, onígbẹ́gbà.
Ká tó dọ́mọ ẹyẹ lóró ni mò ń pè ń gbà yẹn.
Torí Ọlọ́run.
Iléeṣẹ́ rédíò tí mo ti ń ṣe ń gbà kan.
Ayé ràn oúnjẹ kò kí n díwọ́ kò já òun kò
Á rán wá sí yín ni o.
lè lọ ẹni àmì tó nìyí.
Ẹ jẹ́ ká jíṣẹ́ náà.
Ìwọ nìkan ní ìṣẹ̀mí.
Ẹ má fi wá wé wọn o.
Sọ China
Àwa wá jíṣẹ́ tiwa ni o.
Iyì ń bẹ tó pọ̀ tí ó gbà àwọn àdúrà tí ò ní ṣe ẹni tó kẹ́lá.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Lọ gba káàdì ìdìbò rẹ.
Máa ṣe fún àwa ń bẹ lọ́hùn fún ẹ, pápẹ́ ayé ò ní mú ẹ, adẹ̀ ń bẹ lọ́hùn fún ẹ, gbòòrò ayé ò ní gbé ẹ.
Gbogbo àwọn tí èmi ti wá là kọjá pátápátá,
Ìyàlẹ́ ẹ owó ti tán.
Mi wá bẹ lọ́hùn rẹ̀.
Ọ̀làjọ.
Mi ì dẹ̀ lè gbójú kúò ń bẹ̀.
Ẹni ló fi kọ́ ilé ẹ.
Kí n wá máa wò ó kíkan kan nínú àwọn ọmọ tó gbà fọlọ́run lára mi tí wọ́n tẹ̀lé mi kan là kọjá.
Ra oúnjẹ.
Ìyà tí mo jẹ́ pọ̀ ju kó jẹ́ ìyà tèmi nìkan lọ.
Ọlá ló máa ṣe lọ.
Ìyà tèmi nìkan kọ́ ni mo jẹ. Òṣì tèmi nìkan kọ́ ló ta mí. Oorun tèmi nìkan kọ́ ló pa mí. Òjò tèmi nìkan kọ́ ló pa mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà fọ́lọ́run lára mi yìí pé Oríyọmí ọ̀gá wa ni, tẹ́ ẹ rí mi tẹ́ ẹ káwọ́ méjì òkè, ẹ̀yin ò tún jẹ́rú ìyà tí mo jẹ mọ́ láyé.
Ẹbí pẹ̀lú rẹ̀ aránṣẹ́.
Tẹ́ ẹ rí ibi tẹ́mi dé dúró tẹ́ ẹ fi so má sọ mi yìí, ẹ jẹ́ ajá àjọ máa lọ bẹ́ẹ̀.
Òníye tí ẹ kọ́.
Ẹ jẹ́ àjọ máa ga bẹ́ẹ̀.
Lómi jẹ́ òjò.
Ìgbà tó bá ń wò ó pé ó ṣe ń láti jó Oríyọmí nìkan, á sì mọ̀ ṣe báyìí fún un, ó ṣe ń láti jó òun, kó òun ó jáwọ́ kúrò lọ́wọ́ aṣọ.
Onídólóṣì lọ.
Kó bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀ níbi tó ti fẹ́ bẹ̀rẹ̀. Ìgbà náà ni ó mọ ìdí tó fi jó Oríyọmí.
Tó ráṣẹ̀dá.
Ìgbà náà yóò mọ̀ pé kì í soríyọmí ló ní kó jẹ́ Oríyọmí.
Kò gé ọlá lò.
Yóò mọ̀ pé ọgbọ́n Oríyọmí kọ́ ló ní kó jẹ́ Oríyọmí.
Tọ́pọ̀ tó.
Yóò mọ̀ pé mímọ̀ ṣe Oríyọmí kọ́ ló ní ó jẹ́ Oríyọmí.
Bí population China olówó bá ti láwọn iyì.
Yóò mọ̀ pé ibi tí wọ́n ti bí Oríyọmí kọ́ ló jẹ́ ó jẹ́ Oríyọmí.
Ẹni tó kẹ́lá máa ṣe fún.
Yóò mọ̀ pé ẹ̀kọ́ tóríyọmí kọ́ gan kọ́ ló jẹ́ ó jẹ́ Oríyọmí.
Jáwọn kò ń gé ọlá lò.
Yóò mọ̀ pé ọba tó ní Oríyọmí ló jẹ́ ó jẹ́ Oríyọmí.
Ẹni àmì tó
Nídìí èyí, gbogbo ẹni tẹ́ ẹ bá rí mi, ẹ lè kí ẹ mọ̀ kí mọ́ mi o.
Kò ní tó hàn
Gbogbo ẹni tí ẹ bá ti rí mọ́ mi mọ́, fúnra rẹ̀ lọ yọwọ́ kúrò nínú oúnjẹ, ó ti jẹ́ tán ni o.
Wàṣà ló ń gbé.
Saheed Òṣùpá ní àjọ àyà kó lọ, ẹ mọ̀ wulẹ̀ kí mọ́ mi o.
Pọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀ aránṣẹ́.
Torí gbá lé ọba tọba ní í ṣe o.
Ẹ̀ ló ń nà ó ti sàmì tí
Àwo lé ọba tọba ní í ṣe o.
jẹ́ ẹ lẹ́nu ònómi jẹ́
Gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ mọ́ Oríyọmí yìí.
lé ẹ̀nẹ́fà.
Ọkọ̀ olóyún Oríyọmí, Ìdòwú Oríyọmí, Bravoli Oríyọmí, kìnnìkan Oríyọmí, Àkúrò Oríyọmí.
Lọ́la onígbẹ́gbẹ́ àwọn tó.
Iyì tẹ́ ẹ̀ ń foríyọmí, ẹ mọ̀ bá ń fún wọn. Àpọ́nlé tẹ́ ẹ̀ ń foríyọmí, ẹ mọ̀ bá ń fún wọn.
Tó ráṣẹ̀dá ayé rẹ̀ oúnjẹ.
Nígbà tẹ́ ẹ bá rẹ́ nìkan tó kàn gbé ókọ rẹ̀ sórí Facebook, Oríyọmí son, Oríyọmí kìnnìkan Oríyọmí, ah, ẹ dákun, ẹ bá ń pọ́n lé.
Tọ́pọ̀.
Ẹ dákun, ẹ bá ń fìfẹ́ hàn.
Ìwọ nìkan ní ìṣẹ̀mí o.
Ọ̀fọ̀ Ọlọ́run bẹ̀yìn, ẹ fìfẹ́ hàn.
Ẹ̀yà olówó bá ti ìgbẹ́ tó pọ̀ tí ó gbà àwọn
Mo jìyà gan o. Ṣùgbọ́n mi ò jìyà kankan, mo lọ mo kẹ́kọ̀ọ́ ni.
àdúgbò yìí. Àṣẹ̀dá ayé rẹ̀.
Bóun ni ìbá ti ẹgbọ́n ná, ọmọ tí ń sun abẹ́ bíríìjì ìbá ti ṣe kàn mí ná.
Ẹ bá ń wí.
Tẹ́mi ọ̀bá mọ̀ wípé èèyàn lè jìyà kan sábẹ́ bíríìjì.
Búnibúni tó
Wọ́n Mọ̀ pé èèyàn lè jìyà kó sábẹ́ bíríìjì tó ró níye ìgbà tí mo fi wọ aṣọ kan, ṣòkòtò kan, bàtà kan tí mò ń sunlé oríṣiríṣi èèyàn káàkiri ńbàdàn yìí láì sunlé bàbá tèmi.
Ẹni rẹ̀ àmì tó ká púpọ̀ ló ń ṣe ìdùnnú ẹbí pẹ̀lú rẹ̀.
Kí wọn wàhálà bàbá mi kọ́lé ń wò ní yàrá kan bẹ̀ títí tí mi níyàwó tí mi dálé gbà.
Tí ẹ kọjá ẹ̀.
Ìní kọ́kọ́rọ́ mo jáde, mo mú kọ́kọ́rọ́ lọ́, mo tilẹ̀kùn rí láyé mi títí mi dálé gbà.
Wà nẹ́ẹ̀fà ló ga.
Ní mo ti tilẹ̀kùn yàrá mi ò rárá o.
Onídólóṣì lọ́la òní Tọrọ ẹ̀bùn mi lówó torí Ọlọ́run àṣẹ̀dá ayé.
Mi ò ní rí. Ilé bàbá rẹ ń lo ti ń jà sí yàrá yìí.
Kí n díwọ́ kó já wọn.
Ọ̀jẹ̀ wọn lé ọ̀tá kó o lè bá àrílé tiẹ̀ gangan kọ́.
Tó ní tọ́pọ̀ ń tọwọ́ ẹ̀ jókòó, ìwọ nìkan ní ìṣẹ̀mí wa.
Ogún tí mo fún àwọn ọmọ mi òní rere tí mo bá ṣe fún lù ú.
Bẹ́ẹ̀ tó pọ̀ tí ó gbà àwọn
Ẹni bá ṣaburú sí tó bá rọmọ mi lọ́la ni ó ṣe é sí.
àgbà ń bẹ lọ́hùn fún ẹ.
Ẹni bá ṣe rere fún tó bá rọmọ mi lọ́la ni ó ṣe é sí o.
Ẹ gbòòrò ayé òní gbé ẹ, òní dágbègbè dá kí náà ọmọ máa kànjọ ẹ kíkú àyàlé ẹ owó ti tán ọ̀la pé ìnáró ló kó ọ̀la jọ kó má jẹ́ ní ìdùbúlẹ̀ ẹni ló fi kọ́ ilé ẹ kó má fẹ́ kún lù ú ta àṣẹdá ayé ràn ó.
Mo fẹ́ analyse alábàárò mi lálẹ́ òní.
Ṣẹ̀rẹ́ ní tẹ̀wò yìí, àṣẹ̀dá ayé ràn oúnjẹ kò kí n díwọ́ kò jáun kò ń gẹ́ ọ̀la ló máa ṣe lọ ẹ bá ń wí.
Àmín.
Tó ní bùnìbùnì tó hàn bù ẹni ọ̀bára tó jẹ́.
Mọ̀sọ̀tàn ọmọ tí bàbá ẹ̀ lọ gbé school nígbà tí òòrùn mú gan-an. Ṣùgbọ́n wá ń bọ̀, òjò ti wá nǹkan díẹ̀díẹ̀.
Ṣe
Ọmọ wa ń sọ fún bàbá ẹ̀ pé, "What is wrong with them? Can't they leave the rain?
Ṣé ó rí bẹ́ẹ̀ ló ń dán tí ò níye tí ẹ
What are they doing there?" Owó wa náà ni o, owó wa náà ni o, àdìbò yẹn bàbá rẹ̀ pò ní o.
Forever and ever.
Àwọn bàbá rẹ̀ wà ń sọ fún pé àwọn yẹn àpé kò sí mọ́tò tí wọ́n wá gbé wọn ni. Ó ní, "Wow, what is wrong with their driver?"
La òní Ẹ̀bùn mi
Ṣé wọ́n ní mọ́tò débi pé wọ́n ò ní driver?
ṣẹ̀dá ayé.
Nígbà tí kì í ohun o ohun ọ̀gán kọ̀ rí kò wọkọ̀ rí.
Kòǹgẹ́ ọlá ló máa ṣe lọ ẹni àmì tó níyì. Tọ́pọ̀ ń tọwọ́ ẹ̀ dógò ìwọ nìkan ní ìṣẹ̀mí wa bí population China olówó bá ti láhùn iyì ń bẹ tó pọ̀ tí ó gbà àwọn àdúrà tí ò rí ṣe.
Ebony Gold is your destination for exquisite 18 karat, 21 karat and 24 karat pure gold ni o.
Fún ẹ gbòòrò ayé.
Dubai lọ́fíìsì ẹ̀ wà, Ọlọ́run gbọ́, gbogbo àgbáyé ló lè supply sí.
Ẹni ọ̀bára tó
Ṣé wàá rí TikTok ẹ̀? Ebony Gold Store ní lórí TikTok.
Ṣá ló ń gbé.
Instagram ẹ̀ ní @ebonygold1234.
Ẹni rẹ̀.
WhatsApp number +2348035091988.
Ẹ̀yìn ní bó ṣe
Ẹ lè pè sórí nọ́mbà yìí +971582527 122.
Òǹdomi jẹ́ ojú wa kákúmáyálé ẹ̀ nẹ́fà forever.
Ẹ jẹ́ kí n ti bí ìpolówó yìí dé kí n wá analyse àṣeyọrí wa lórí ètò alábàárò mi láti January 2025 wọ December 2025, nítorí pé ètò alábàárò mi tèní ó ní ètò tó gbẹ̀yìn nínú ọdún 2025 lórí ètò alábàárò mi.